Travel out of the country? As in, get out and settle in another place? Ìwọ nǹkan mọ̀ pé I'm well paid. They pay me in dollars. So why do I need to travel out? Kí n lọ tún máa hustle bẹ́ẹ̀.
What about what I want? Tí ò bá tiẹ̀ kì í ṣe fún àwa, fún àwọn ọmọ tá a fẹ́ bí, ó máa lè dàgbà sí good environment.
What good environment are you talking about?
Are you joking?
I think you're getting it all wrong. Okay, ṣé ìlú òyìnbó tó ń sọ yìí, tí nǹkan máa jí láàárọ̀ torí pé ó ń face depression, torí pé ó ní one mental issue, á dẹ̀ gbébọn, á dẹ̀ lọ sí school táwọn ọmọ wa, á dẹ̀ pa ọ̀pọ̀ wọn. Ìjọ olórí ẹ̀rí nílùú yìí? Àwọn school tó dáa, tó ní standard tìlú òyìnbó. Tó bá ti lówó ẹ̀, wọ́n á wá rán wọn lọ síbẹ̀.
I can't believe you're talking like this.
I'm a first class citizen here and I'm not ready to be a second class citizen anywhere.
Mo feel pé mo máa lè convince ẹ ni láti jẹ́ ká jọ fẹ́ nǹkan kan náà, but obviously, I'm sorry, we might have to go our separate ways.
What? Ṣó lè tún yẹn ni, babe?
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
A ti were engaged. Wedding wa kò ní pẹ́ náà, why tó ń ṣe báyìí?
Àwọn èèyàn marry tí wọn ọ̀dẹ̀ wọn ọ̀dẹ̀ máa dismarry ní àárín ọjọ́ kan, marriage dẹ̀ parí. Ká máa sọ engagement lẹ́ẹ̀lẹ́ mi báyìí. Láàárín èmi àti ẹ̀, bó ṣe ń wò mí tá a ṣe jọ ń bára wa sọ̀rọ̀ yìí, èmi mo ti ń disengage ara mi tí ó pẹ́ rárá rárá tó bá dọ́jọ́.
Péjú, Péjú, don't Péjú, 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 má ṣe bẹ́ẹ̀ náà. Péjú, stop.
It's obvious that we both want different things. And kò dé lè can two work together except they agree. Tí mo bá bẹ̀ látẹ̀ní dọ̀la, ò ní gbà. Èmi náà tó dẹ̀ ń bá sọ̀rọ̀ yìí, kòkòrò wà lórí mi, àkíńjọ́ ń gbọ́ràn ni, my love, jápa.
Babe,